Mo kí ẹ̀yin ọ̀dọ́langba wa wípé ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò yín, ètò wa, ètò ẹ̀kọ́ nípa àwọn àkànṣe àṣà ìbílẹ̀ àti ìhùwàsí àwọn ọmọ kóòtù òjíire bí. Ẹ̀yin ọ̀dọ́langba wa, mo kí yín. Ṣé dáadáa nílé wa? Àwọn bàbá àtìyá ń kọ́? Ẹ̀hẹ́n, mo adúpẹ́ púpọ̀. Ara ò le bí? Ọyẹ, ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moments. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Ohun tí a máa gbéyẹ̀wò lórí ètò wa lónìí ni àwọn àkànlò èdè, àkànlò èdè Yorùbá. Kí ni mo wí o? Àwọn àkànlò èdè. Àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni à ń pè ní àkànlò èdè, àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ nínú èdè Yorùbá. Bí wọ́n ṣe wà láyé àtijọ́, bẹ́ẹ̀ náà wọ́n wà lóde òní. Nígbà tí a bá sọ yí pé ènìyàn kan kò bẹ̀sù kò bẹ̀gbà tó fi hùwà kan, tá a bá sọ yí pé ènìyàn kan kò bẹ̀sù kò bẹ̀gbà tó fi hùwà kan, ohun tí à ń sọ níbẹ̀ ni pé onítọ̀hún kò dá ọ̀rọ̀ rẹ̀ rò rárá, kò rò ó jinlẹ̀ tó fi hùwà, ó kàn ṣàdédé hùwà yẹn ni. Kò dẹ̀ da kí a máa ṣe bẹ́ẹ̀. Bákan náà ni a máa sọ pé onítọ̀hún kò láròjinlẹ̀, kò láròjinlẹ̀ tó fi kúrú wà tó kù yẹn, ó kàn ṣèfẹ́ inú ara ẹ̀ ni ẹ̀yẹn lóde òní. Tá a bá wá sọ bẹ́ẹ̀, a rí i pé a ti wo ìgbésẹ̀ tẹnìyẹn gbé, ìwà tẹnìyẹn hù wípé kò tọ̀nà. Tó bá rò láròjinlẹ̀, irú ìgbésẹ̀ tó gbé, irú ìpinnu tó ṣe, kò ní í ṣe é, nítorí wípé ó kàn lo ìfẹ́ inú rẹ̀ ni, ìjọba tarẹ̀ ni ó lò. Nípa ṣíṣe báyìí, mo rọ̀ wá wípé kí a má máa lo ìfẹ́ inú wa lórí nǹkan o. Ohunkóhun tá a bá ṣe, ká rò ó wò ká tó ṣe. Kí ni mo wí o?
Ohun tá a bá ṣe, ká rò ó wò ká tó ṣe é.
Ẹ ṣeun. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Bákan náà ni ọ̀rọ̀ àkànlò èdè yìí ó tún tẹ̀síwájú. Ní ayé àtijọ́, tí wọ́n bá sọ yí pé ẹnìkan lọ ra ìwo ẹṣin wá, tí wọ́n bá sọ pé ẹnìkan lọ ra ìwo ẹṣin wá, mo fẹ́ ká sọ bẹ́ẹ̀ o, ẹnìkan lọ ra ìwo ẹṣin wá.
Ẹnìkan lọ ra ìwo ẹṣin wá.
Ohun tá à ń sọ níbẹ̀ òun leléyìí wípé onítọ̀hún ti rin àrìnrá, ó ti sọnù, àwọn ò rí mọ́. Lóde òní, wọ́n lè wo sùnsùnsùn kí wọ́n sọ yí pé Irú ẹni bẹ́ẹ̀ ó ti lùdà ko. Kí ni mo wí o? Ó ti lùdà ko. Àwọn àkànlò èdè nìyí. Nígbà tí wọ́n bá ń wá ẹnìkan tí wọn ò rí, tí wọn ò mọbi tó lọ, tí wọn ò mọbi tó wà láyé àtijọ́, wọn á ní ó lọ ra àwọ̀ ẹṣin wá. Lóde òní, wọn á ló lu ìdàko. Mo gbà á ládùúrà, a ò ní rìn àrìnrà o, a ní lùdàko o. Olúwa yóò máa wà pẹ̀lú wa o. Olódùmarè yóò máa fún wa ṣe. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa bọ̀ lórí ètò yìí.